Kálẹ̀ àkùṣe látòrọ̀ Èdùmàrè yóò dé ìgbìyànjú ọ̀làdé. Ìròyìn àṣálẹ́ dé sójú orin láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn ẹgbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú kan ní agbègbè ìgbèríko ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ Ọmọlúàbí, ti sọ pé àwọn ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àtúnyàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sípò ààrẹ ní ẹlẹ́ẹ̀kejì àti láti ṣe àtìlẹ́yìn fún àfojúsùn gómìnà Dàpọ̀ Abíọ́dún lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ṣe àtìlẹ́yìn fún aṣòfin Solomon Adéọlá fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn ṣáájú ètò ìdìbò gbogbo ọdún 2027. Aṣáájú ẹgbẹ́ náà Tọ́pẹ́ Akíntúndé sọ pé ìkójọpọ̀ àtìlẹ́yìn náà ti bẹ̀rẹ̀ káàkiri ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ṣíṣe àfihàn bọ́ọ̀sì tuntun síta láti mú ètò àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìgbèríko lágbára sí i. Olùdarí ẹ̀ka ìròyìn ẹgbẹ́ náà, Olúwaṣeun Joshua, ṣàlàyé pé ìgbésẹ̀ náà tó bẹ̀rẹ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn ní àfojúsùn láti mú ìmúgbòòrò bá àjọṣepọ̀ pẹ̀lú àwọn tó wà ní ìgbèríko láti lè gbà wọ́n níyànjú láti lè kópa nínú òṣèlú. Ó ṣàfikún pé bọ́ọ̀sì tó tó 27 ni wọ́n ti pín káàkiri àwọn agbègbè ẹkùn aṣòfin mẹ́ta tó wà ní ìpínlẹ̀ Ògùn, tí ẹgbẹ́ náà sì ṣàkọsílẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ tó tó 30,000 tó ti forúkọ sílẹ̀. Ẹgbẹ́ náà tún sọ pé wọ́n ti ń ṣètò láti ró àwọn ọmọ ẹgbẹ́ náà lágbára. Aṣojú ẹgbẹ́ náà tún ṣàlàyé pé ẹgbẹ́ Ọmọlúàbí kò ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì tàbí tí ó fi orúkọ jọra, tó sì sọ pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀rí fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe sọ pé orúkọ Ọmọlúàbí tí ẹgbẹ́ náà jẹ́ jẹyọ láti inú ọ̀rọ̀ tí Ọọ̀ni tilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì sọ nígbà tí ó ń ṣe àfihàn àti ìbùkún ọba fún àwọn bọ́ọ̀sì 27 náà. Ẹgbẹ́ náà sọ pé àfojúsùn wọn ni láti kó àwọn agbègbè ìgbèríko jọ láti ṣe àtìlẹ́yìn fún àtúnyàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipò ààrẹ àti àtìlẹ́yìn fún Dàpọ̀ Abíọ́dún fún aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ṣe àtìlẹ́yìn fún aṣojú ṣòfin Solomon Adéọlá fún ipò gómìnà àti àtìlẹ́yìn fún olùdíje míì sí ipò kan tàbí òmíì láti ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò gbogbo ọdún 2027. Bí epo rọ̀bì ṣe ń gbówó lórí látàrí àyípadà tó bá iye títà rẹ̀ lọ́jà àgbáyé, alága ìgbìmọ̀ ilé aṣòfin àgbà lórí ètò ìṣúná, Aṣòfin Ọlámilékan Adéọlá, ti rọ gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ní sùúrù tí wọ́n sì faradà pé gbogbo nǹkan kò ní pẹ́ dáa nígbà tí kòǹdúwẹ́dà tí orílẹ̀-èdè Nàìjíríà ń dojúkọ lọ́wọ́lọ́wọ́, tí ó sì ṣe àtúnṣe tún gbogbo ohun tí kò ní pẹ́ dáa. Aṣojú náà sọ èyí nígbà ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan àti àdúrà pàtàkì tí àwọn mùsùlùmí òdodo ní agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn ṣe tó wáyé ní Ìlaró. Lukman Adéfẹ́sọ̀ jábọ̀ ìròyìn. Pẹ̀lú ibi tí tó ṣe pàtàkì, ààlà omi àti ààlà ilẹ̀ tó so orílẹ̀-èdè méjì pọ̀ ní ìpínlẹ̀ Ògùn, tí ìpínlẹ̀ náà sì jẹ́ ọ̀kan lára ìpínlẹ̀ tó ń dojúkọ ìṣòro fífi ènìyàn ṣòwò ẹrú, bí àjọ ìjọba àpapọ̀ tó ń dènà ìfọmọ ènìyàn ṣòwò ẹrú ṣe mú akitiyan rẹ̀ lágbára sí i láti dènà ìṣòro ìfi ènìyàn ṣòwò ẹrú ní ìpínlẹ̀ Ògùn. Hakeem Jimoh jábọ̀ ìròyìn. Àwọn ọmọlẹ́yìn Jésù Kristi ni wọ́n ti gbà níyànjú láti jí sí ojúṣe wọn láti tan ìrere Jésù Kristi sí gbogbo ènìyàn, pàápàá jùlọ bí ìpadàbọ̀ Jésù Kristi ṣe súnmọ́ dẹ̀dẹ̀. Ààrẹ ìjọ Pentecostal Sanctuary Bible Ministry, Wòlíì Sunday Ìyànadé, ló sọ̀rọ̀ àmọ̀ràn yìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí apá kan nínú ìlànà tó wà fún àjọyọ̀ 30 ọdún tí wọ́n ti dá ìjọ náà sílẹ̀ àti ìpàdé lọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹrìnlélógún irú ẹ̀ tó wáyé ní olú ìjọ náà tó wà ní Àrárọ̀mí Odò Ẹ̀gbọ́n ní Ìjẹ̀bú Òde. Ìpínlẹ̀ Ògùn, Anthony Ganu jábọ̀ ròyìn pé àkórí ìpàdé ti ọdún yìí ní Maranatha, tí ó túmọ̀ sí Olúwa ń bọ̀. A máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wá nínú ìròyìn wa tó ń bọ̀. Gẹ́gẹ́ bí àwọn àgbáyé sọ pé iṣẹ́ láìsí eré ìdárayá jẹ́ àìlera sí ìmọ̀, èyí jẹyọ nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ jáde, òbí àti àwọn afẹ́nifẹ́re kóra jọpọ̀ láti ṣe ayẹyẹ eré ìdárayá onílé-jilé ẹlẹ́ẹ̀kọkànlá irú ẹ̀ tí ó máa ń wáyé lẹ́ẹ̀kan lọ́dún méjì ti iléèwé Love Foundation. Fatima Hasan jábọ̀ ròyìn pé ayẹyẹ ìdárayá náà wáyé ní pápá eré ìdárayá ti àgbáyé tí a sọ lórúkọ Dípò Ọdúnà tó wà ní Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. A máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wà nínú ìròyìn wa tó ń bọ̀. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànbí orúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀.
Grandpa, when are you coming to visit us?
When is going to wake everybody up for survive if I leave? That one person, all the fun.
Mommy, we did not see Salama today. Where's Salama?
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
مرحبا بكم يا رمضان، مرحبا بكم يا رمضان. الحمد لله رب العالمين. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam.
Ramadan tọdún 1447 lẹ́yìn hijira, ìyẹn tọdún 2026 tuntun bá.
Ilé-iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde aláràgbà yìí dá The Heritage Station ti ṣe tán láti jẹ́ kí a jẹ àǹfààní aládìpẹ̀lẹ́ ládá lásìkò oṣù ààwẹ̀ alálùbáríkà yìí látara àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wa bíi Tafsirul Quran, ìrun pípẹ́, wáàsí ààwẹ̀, ẹ̀dìdì amúsàrì jẹ àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan lọ́wọ́ pọ́ọ́kú. Fàlàyé kíkún, ẹ lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde tí ó wà lọ́nà ìrànlọ́wọ́ GRA Ìjẹ̀bú Òde, àbí kí ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08028364801 tàbí 08029411473.
Ramadan tọdún 2026 yìí,
ẹ jẹ́ àjọ bọ́láhùn ṣòwò gbalada ń bẹ̀.
رمضان الذي أنزل فيه القرآن هدى